Aláròye máa wí o.
Nítorí pé mi ò darapọ̀ mọ́ ẹgbẹ́ APC ni ìjọba ṣe ń bá mi jà o, Gómìnà Bauchi. Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed ti sọ wípé nítorí tí òun kọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tí í ṣe ẹgbẹ́ tó ń ṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́ ni ìjọba rẹ̀ ṣe ń lo gbogbo ọ̀nà láti dúnkookò mọ́ òun, pàápàá jùlọ bí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀-èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission (EFCC) ṣe ń pe òun lẹ́jọ́ nígbà gbogbo. Bala Mohammed sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́rùú Wednesday ọjọ́ 31 oṣù kejìlá ọdún tó kọjá lásìkò tó ń tọwọ́ bọ̀wé ètò ìṣúná ọdún 2026 nílé ìjọba nípìnlẹ̀ náà. Ó ní ìjọba àpapọ̀ ń gba gbogbo ọ̀nà pátápátá láti fi ara ni mí. Wọ́n ti fọwọ́ òfin mú àwọn kan tí wọ́n jẹ́ kọmíṣánná nínú ìjọba mi. Ẹ̀sùn awúrúju wípé wọ́n kówó jẹ ni wọ́n fi kan Yakubu Adamu tí í ṣe kọmíṣánná ètò ìṣúná ìpínlẹ̀ Bauchi. Wọ́n tiẹ̀ fẹ́ fọwọ́ líle mú èmi pàápàá, ṣùgbọ́n nítorí pé òfin dáàbò bò mí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ yìí ni èyí kò ṣeé ṣe fún wọn. Kì í ṣe ohun tó dáa rárá bí ìjọba tó wà lóde yìí ṣe ń lo ọwọ́ agbára láti máa fi mú àwọn olóṣèlú tí wọ́n gbàgbọ́ wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò wọn. Àwọn irinṣẹ́ ìjọba bíi EFCC àti ilé-ẹjọ́ ni wọ́n ń lò láti máa fi dúnkookò mọ́ ẹni tó bá kọ̀ láti ṣe ti ẹgbẹ́ òṣèlú wọn. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí mo bá sọ ọ́ níta gbangba pé ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ti di ojú kejì báyìí. Ìjọba ẹgbẹ́ APC lérò wípé àwọn lè máa fi EFCC àtàwọn àjọ míì tó wà lábẹ́ wọn dúnkookò mọ́ gbogbo olóṣèlú tí kò bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn. Ní tèmi o, kò sóhun tí mò ń wá lọ sínú ẹgbẹ́ APC. Mo sì rọ ìjọba wípé kí wọ́n ṣọ́ra ṣe lórí ọ̀rọ̀ mi. Bí wọ́n bá kọ̀ tí wọn kò jáwọ́ nínú àwọn ẹ̀sùn awúrúju gbogbo tí wọ́n fi ń kàn mí, èmi pàápàá máa bọ́ síta gbangba, màá sì máa sọ àwọn ohun tí mo mọ̀ nípa ẹgbẹ́ òṣèlú wọn fáwọn ará ìlú. Mo fẹ́ sọ fún wọn wípé mi ò kì í ṣe òjò rárá. Àwọn ni kí wọ́n jáwọ́ nínú àwọn ìwà pálapàla gbogbo tí wọ́n ń ṣe. Àwọn ni kí wọ́n jáwọ́ nínú ìwà ìbanilórúkọjẹ́ tí wọ́n ń hù sí mi. Mi ò ní káwọ́ gbéra mọ́ nípa ohun tí wọ́n ń ṣe sí mi yìí. Gómìnà Bala Mohammed wá bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba APC pé wọn kò ṣiṣẹ́ ìdàgbàsókè kankan nípínlẹ̀ Bauchi pẹ̀lú ìdá 51 ọrọ̀ ajé ìpínlẹ̀ náà ló ń bọ́ sápò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. Nípínlẹ̀ mi tí í ṣe Bauchi, ìjọba àpapọ̀ kò ṣe ojú ọ̀nà márosẹ̀ kankan síbẹ̀, wọn kò ṣe omi ẹ̀rọ fáwọn ará ìlú, kódà wọn kò dá sọ́rọ̀ ètò ààbò ìpínlẹ̀ náà rárá. Owó ìpínlẹ̀ Bauchi ni mo fi ń ṣe àwọn ohun gbogbo tí à ń ṣe láàárín ìlú wa. Bẹ́ẹ̀ kẹ̀, wọ́n á máa sọ ìsọkúsọ nípa ìpínlẹ̀ Bauchi. Ẹ tún wo ọ̀nà tí wọ́n tún fẹ́ gbà máa ní àwọn ará ìlú lára nípa ọ̀rọ̀ owó orí tuntun tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dún yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.